Ẹ kú dédé àsìkò yìí o. Ìròyìn àpapọ̀ ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló ń kàròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tí ń bẹ nínú ìròyìn náà. Àjọ elétò ìdìbò olómìnira orílẹ̀-èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti ṣẹ́wọ́ róná lórí òǹkà èsì ètò ìdìbò fún ti gómìnà nípínlẹ̀ Anambra. Soludo, tó jẹ́ ọ̀kan lára àwọn olùdíje sípò gómìnà nípínlẹ̀ Anambra, ló ń léwájú báyìí nínú èsì ìdìbò tí wọ́n ń kó jọ lọ́wọ́. Orí kó àwọn akẹ́kọ̀ọ́ méjì kan yọ kúrò lọ́gbà àwọn ajínigbé nípínlẹ̀ Ògùn. Àwọn 44 làkójọpọ̀ iye tó ti kú síbi ilé tó dà wó lulẹ̀ ní Ìkòyí nípínlẹ̀ Èkó. Ṣáájú ká tó fún yín ní àwọn kókó àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, lórí YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kí ẹ sì rántí láti tẹ aago ìránnilétí yín. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram wa, gbàgede ìmọ̀_22. Fún ìpolongo ọjà, 07038226160. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ elétò ìdìbò olómìnira tilẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí INEC ni wọ́n ti ṣẹ́wọ́ róná lórí òǹkà àkójọpọ̀ èsì ìdìbò tí wọ́n ń ṣe lọ́wọ́ ní ìpínlẹ̀ Anambra. Ẹni tó jẹ́ alábòójútó fún àjọ INEC nípínlẹ̀ ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Florence Obi, òun ló kéde eléyìí lónìí ní ọ́fíìsì àjọ náà tí ń bẹ ní Ọ̀kà. Níbẹ̀ ló ti ṣàlàyé pé àwọn olùdíje nínú ẹgbẹ́ òṣèlú náà ni wọ́n ti ń ṣàkójọpọ̀ ohun tí ẹnì kọ̀ọ̀kan wọ́n ní gẹ́gẹ́ bí èsì ìdìbò tí wọ́n fi sóde. Ìjọba ìbílẹ̀ bíi mélòó kan ni wọ́n ti kọ́kọ́ ṣàkójọpọ̀ rẹ̀ ná báyìí, tó sì jẹ́ pé àwọn ìjọba ìbílẹ̀ tọ́rọ̀ kàn ni wọ́n tó ṣàkójọpọ̀ yẹn náà lẹ́yìn tí wọ́n bá ti parí gbogbo ètò lórí ẹ̀. Àwọn 44 làkójọpọ̀ àwọn tí wọ́n ti gbẹ́mìí-mì níbi ilé tó dà wó lulẹ̀ n'Íkòyí nípínlẹ̀ Èkó. Àwọn tán dóòlà ló sì ń jẹ́ mẹ́sàn-án nínú àkójọpọ̀, gẹ́gẹ́ bí ohun tí ìròyìn fi sóde. Àjọ tó ń rí sọ̀rọ̀ pàjáwìrì nílẹ̀ yìí, ìyẹn NEMA, ló fi eléyìí sóde fóníròyìn níbi tí wọ́n ti ń ṣàlàyé eléyìí láti ẹnu agbẹnusọ wọn fáwọn olóyìn níròyìn lẹ́yìn ìgbà tó di pé gómìnà Babájídé Sanwó-Olú tó ti kọ́kọ́ ṣàbẹ̀wò síbi ilé ọ̀hún lẹ́yìn àkọọ́lẹ̀ 42 tí wọ́n ti kọ́kọ́ ní kọjá lọ́jọ́ Sátidé. Ìròyìn fi yé ni pé àwọn míì náà tún ti kún léyìí tó ti ń di 44 báyìí. Kọmíṣánná fún ìbáraẹnisọ̀rọ̀ nípínlẹ̀ Èkó, Gbẹ́ngà Ọmọ́tọ̀ṣọ́, ló ṣàlàyé nípa iye àwọn míì tó tún ti kún àwọn tí wọ́n ti ṣàkọọ́lẹ̀ rẹ̀ tẹ́lẹ̀. Olùdíje nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Grand Alliance, APGA, ní ìpínlẹ̀ Anambra, Charles Soludo, ó ní ó ti jẹ́ ẹni tí ń léwájú ná nínú òǹkà àkójọpọ̀ èsì ìbò tí àjọ INEC tí wọ́n fi léde báyìí. Ìjọba àbílẹ̀ 18 ní àkọọ́lẹ̀ ti fi hàn dé pé ó ti ń léwájú nínú ìjọba àbílẹ̀ tí ó jẹ́ 20 ní ibẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fi yé ni, wọ́n ṣàlàyé pé àwọn olùdíje míì tí àwọn náà ń díje dupò sípò gómìnà nípínlẹ̀ Anambra láti rí ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn aṣòfin Andy Uba, ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Valentine Ozigbo. Bẹ́ẹ̀ sì ni wọ́n tún rí Ifeanyi Uba ti ẹgbẹ́ òṣèlú Young Progressive Party, YPP. Ifeanyi Uba náà ló wà lára àwọn tí wọ́n ti ṣàkójọpọ̀ ẹ̀. Àwọn ìjọba ìbílẹ̀ gbogbo bí ó ti ń lọ ni wọ́n ní wọ́n tún máa tẹ̀síwájú pẹ̀lú bó ti jẹ́ pé wọ́n ti sún ètò ìdìbò ọ̀hún sí ọ̀la òde yìí Tí í ṣe ọjọ́ 9 nínú oṣù kọkànlá ọdún tá a wà nínú ẹ̀ yìí. Àwọn akẹ́kọ̀ọ́ méjì kan lórí ti kóyọ tí wọ́n jẹ́ ọmọ iléèwé Odùwálé Community High School ní Ojúrin Àgbàdo ní ìpínlẹ̀ Ògùn, léyìí tí àwọn ajínigbé tí wọ́n jí gbé ní ọjọ́ Ẹtì tó kọjá yìí. Wọ́n ṣàlàyé fóníròyìn pé wọ́n jí àwọn gbé tó sì kó wọn wọ inú igbó kìjikìji kan. Ìjínigbé náà ni wọ́n ní ó wáyé nígbà tí àwọn ń lọ lójú òpópónà, tí wọ́n sì dúró darí sẹ́gbẹ̀ẹ́ àwọn tó ń ti ìbọn lọ́wọ́ wọn láti fi dún mọ̀wúrú mọ̀wúrú, tó fi di pé àwọn kó wọnú ọkọ̀ náà. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé wọn dénú igbó kìjikìji, wọ́n so àwọn méjèèjì síbi aragi ọ̀tọ̀ọ̀tọ̀, léyìí tí wọ́n sì ń dún mọ̀wúrú mọ̀wúrú pé a ó pa yín. Lẹ́yìn ìgbà tó yá tójú pa fírí ni ọ̀kan nínú wọn sọ pé òun fi eyín já ohun tí wọ́n fi so òun. Lẹ́yìn náà làwọn méjèèjì náà bá lè sá àsálà fún ẹ̀mí wọn, tí wọ́n sì bára wọn ní ìlú Ọ̀yọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ìrìn ọ̀pọ̀lọpọ̀ wákàtí. Ìròyìn yẹn ni wọ́n ṣàlàyé ẹ̀ gẹ́gẹ́ bí èsì ṣe fi yé ni pé orí ló padà kó àwọn ọmọ méjì yìí yọ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́. Èyí lópin ìròyìn àpapọ̀ wa fún ti àsìkò yìí, àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Àjọ elétò ìdìbò INEC ni wọ́n ti ṣẹ́wọ́rọ́ ná lórí àkójọpọ̀ èsì ìdìbò gómìnà tí ń wáyé ní Anambra. Àkàṣetìgbọ̀yìn pé Soludo ó ní ó léwájú àwọn akẹgbẹ́ rẹ̀ nínú àkójọpọ̀ òǹkà èsì ìbò tí wọ́n ti dì ní ìpínlẹ̀ Anambra. Àmúwáṣetìgbọ̀yìn pé àwọn akẹ́kọ̀ọ́ méjì kan ní orí kó yọ látọwọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì bára wọn nípínlẹ̀ Ọ̀yọ́. Àmúwá sí ojú amóhùnmáwòrán yín pẹ̀lú kíkà fún yín pé àwọn 44 ní àkójọpọ̀ àwọn tó ti gbẹ́mìí mì nínú ilé alájà 21 tó wó lulẹ̀ nípínlẹ̀ Èkó. Ẹ fẹ́ tẹ̀lé wa, ẹ sì fẹ́ máa tún wò wá lóòrèkóòrè, ẹ lọ sórí YouTube yín, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kí ẹ sì tẹ aago ìránnilétí yín láti mọ ọmọ bá a ṣe ń gbé àwọn ètò wa jáde. Lórí Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram wa, gbàgede ìmọ̀_22. Fún ìpolongo ọjà, 07038226160. Olúwatóbilọ́ba Fásùgbà ló tú u palẹ̀ sédè àbínibí, òun náà sì ló kà á. Ẹ ṣeun púpọ̀ tẹ̀ ń tẹ́tí gbọ́ wa. Ó dìgbà kan náà.